Mo kí wa wípé a kú ọwọ́ òru, torí òru mò ń ṣe fídíò yìí. Kì í ṣàárọ̀, kì í ṣọ̀sán, kì í ṣọwọ́ ìdájí, ọwọ́ òru ni mò ń ṣe. Ibi tí nǹkan bá ti dé báyìí náà láti máa ń ṣe. Mo kí gbogbo àwa Mùsùlùmí lápapọ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, káàkiri diaspora. Mo kí gbogbo wa, àwa Mùsùlùmí òdodo, àwa Mùsùlùmí tòótọ́. Mo dẹ̀ kí wa pé a kú ara ń fẹ́ra kù tí bàbá wa ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, àfáà ńlá ńlá, àwọn àfáà olótìtọ́, olódodo. Àwọn àfáà tó jẹ́ wípé wọ́n dúró tọlọ́run bó ti tọ́ bó ti yẹ. Àwọn àfáà tí wọ́n dúró tà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Láwọn àfáà tó jẹ́ wípé wọ́n mú òfin Ọlọ́run ṣẹ. Àwọn àfáà tó jẹ́ wípé ọ̀rọ̀ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tá ń pè ládìítì, tọ́jọ́rọ̀ Ànábì pátápátá làwọn bàbá wa yìí múlò. Bàbá wa yìí jẹ́ ìkan, Alhaji Muyideen Ajadi Bello. Wọ́n jẹ́ ìkan gbòógì, wọ́n jẹ́ ìkan tá a fẹ́ lè sọ wípé, ah, bàbá ní kò láfiwé ariwí, tá a bá ní kò fẹ́ láfijọ àrísọ. Ṣùgbọ́n wọ́n láfiwé, wọ́n láfijọ torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn àáfàá tó dáa, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn àáfàá tó pójú òṣùwọ̀n, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn àáfàá tó dúró ti òtítọ́, tó dúró ti òdodo, láwọn àáfàá tí wọ́n ń fi ibi tíjọba kù sí tán fi hàn wọ́n, táwọn eléyìí ò bẹ̀rù, wọ́n ti gbé bàbá rí. Mo kéré ńgbà yẹn. Ó ní rẹ́kọ̀dù kan tí bàbá ṣe jáde ńgbà yẹn tí wọ́n sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé tí ò lábùlà, òtítọ́ ọ̀rọ̀ tí wọ́n ń pè ní ògidì, tí wọ́n bá àwọn ìjọba àpapọ̀ sọ, federal government. Ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n gbé bàbá. Mo kéré ńgbà yẹn o. Wọ́n gbé bàbá bẹ́ẹ̀ ni pé bàbá fojú balẹ̀ ẹjọ́ gan bí mo ṣe ń wò ńgbà yẹn, bí n bá ṣe mistake. Ṣùgbọ́n wájú Ọlọ́run ọba àtènìyàn, bàbá gbéjọba àpapọ̀ ṣubú. Bàbá wa Muyideen Ajadi Bello, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn, kó dẹlẹ̀ fún bàbá. Ẹ̀yìn bàbá tí ń dá látọjú wọn, Ọlọ́run tó wá jẹ́ kẹ́yìn wọn tó máa dá sí, kó tún dáa ju bó ṣe dá wájú wọn lọ. Gbogbo dúkìá tọ́lọ́run ṣe fún bàbá, léyìí tí ń mí, léyìí tí kì í mí, Ọlọ́run kó má fọwọ́ bàjẹ́ kàn títí láéláé. Bàbá wa Muyideen Ajadi Bello, wọ́n gbé ìjọba Nàìjíríà ṣubú ńgbà yẹn. Mo kéré ṣùgbọ́n mo gbọ́n. Wọ́n gbé ìjọba ṣubú. Àwọn ẹ̀sùn tí wọ́n fi kan ìjọba, àwọn nǹkan tíjọba ń ṣe níjọba àpapọ̀, ìjọba state, ìjọba local, tí wọ́n ń ṣe ńgbà yẹn tó jẹ́ ní tí ò dáa, tó jẹ́ ní tó kù díẹ̀ káàtó, bàbá yìí fi ṣe rẹ́kọ̀dù, wọn sọ látòkè délẹ̀ láì figbá kankan bọ̀kan nínú, láì bẹ̀rù anybody. Bàbá sọ, wọ́n dúró ti òtítọ́ wọn, wọ́n dúró tà Nẹ́bí Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sì dúró ti òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má jẹ́ kí n tàn yín, bí eré bí àwàdà, wọ́n declare bàbá wanted láti pé bàbá jalè. Wọ́n gbé bàbá ó di court. Ní tí mò ń wí yóò kì í ṣàwàdà o, kò ń ṣe comedy o, kò ń ṣe comedy o. Ọ̀rọ̀ tí bàbá sọ ńgbà yẹn, àwọn ọ̀rọ̀ tí bàbá sọ fún ìjọba àpapọ̀ ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré tó ń sọ irú rẹ̀, ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá tún jẹ́ bàbá wa. Mo kéré bọ̀ mo gbọ́n ńgbà yẹn. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ bàbá wa tán jágbàlagbà, ẹ béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà fà, àwọn ṣàlàyé pé tí mò ń sọ yìí, kódà mi ò tún sọ tán, àwọn tún ṣàlàyé rẹ̀ débi tí ó dé dáadáa, lọ́pọ̀lọpọ̀ nǹkan oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ sí bàbá láwọn nǹkan ayọ̀, nǹkan ìdùnnú. Ọ̀dà akẹ́dà máa sọ òtítọ́ o, ọ̀dà akẹ́dà máa sọ òdodo. Ẹni tó bá ń sọ òtítọ́, ẹni tó bá ń sọ òdodo, kò síbi tó ti lè dúró, kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀, ẹ̀rù ò lè bà ẹ́. Àwọn èèyàn lẹ̀rú wa máa bà.
Àwọn wo lẹ̀rù máa bà? Àwọn tó ń pa irọ́, ẹ̀rù máa bà wọ́n. Dẹ́lẹ́ẹ̀kejì ni pé àwọn tó tún ń sọ òtítọ́ tí kò ní àyà láti dúró ti òtítọ́ wọn àtòdodo wọn láti bẹ̀rẹ̀ dópin, ẹ̀rù máa máa bà wọ́n. Àwọn eléré ń gbà yẹn tí wọ́n máa sọ̀rọ̀ ń pa ìjọba ní tí mò ń wí yìí láìpẹ́, kòrókòró ni wọ́n máa sọ, máa ṣe record yẹn jáde bí Aláàjì bàbá wa, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn, Barrister, bàbá wa Kébé, Ọlọ́run kó fún bàbá lọ́pọ̀lọpọ̀ àlàáfíà. Then King Sunny Adé, bàbá wa Òbé, bàbá wa Orlando Ọ̀wọ̀, bàbá wa Haruna Ìṣọ̀lá, bàbá wa Àyìnlá Ọmọwúrà, kọ́lọ́run kó fọ̀run kẹ́ àwọn tó ti kú nu wọn, bàbá wa Fatai Olówó, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Tí wọ́n bá máa sọ̀rọ̀ nípa ìjọba, tí wọ́n bá máa fi ẹ̀sùn kan ìjọba ní tíjọba ṣe tí kìí ṣe pé wọ́n parọ́ mọ́ wọn, àwọn ìgbésẹ̀ tíjọba ń gbé tí kò tẹ́ràlú lọ́rùn, àwọn ìgbésẹ̀ tí ìjọba ń gbé tí wọ́n fi ń ní aráàlú lára, àwọn ìgbésẹ̀ tíjọba ń gbé tó jẹ́ wípé wọ́n ń gbé ìgbésẹ̀ yìí láti fi ráǹfààní fún ara wọn ni, kì í ti fún afáràlú, àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé tó jẹ́ pé wọ́n ń gbé ìgbésẹ̀ yẹn láti fi ní àwọn aráàlú lára. Ó ń ṣẹlẹ̀ láyé ìgbà yẹn o, ó ń ṣẹlẹ̀, kò dúró o. Bí bá a ṣe wà lọ́wọ́lọ́wọ́ yóò sì ń ṣẹlẹ̀. But àwọn tó jẹ́ ògbóǹtarìgì eléré, àwọn tó jẹ́ ògbóǹtarìgì àfáà, àwọn tó jẹ́ ògbóǹtarìgì pásítọ̀, babaláwo, àwọn ìjọba yìí ti ra ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kò jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀. Bàbá wa Muyideen Ajadi Bello, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn. Bàbá yìí unique, bàbá yìí yàtọ̀ nínú gbogbo àfáà. Bàbá yìí dúró yàtọ̀. Ẹ má jẹ́ ká tanra wa o, kì í ṣeré ṣeré o, kì í ṣàwàdà o. Àwọn tó máa ń sòótọ́ tí wọ́n dúró tí òótọ́ yẹn tí wọ́n àdẹ̀ ní sá. Ìjọba gbé wọn, ó di fìrìfìrí, ó di court. Record tó ṣe wá tún sọ lójú gbangba wálíà, tún sọ nù court. Tó bá jẹ́ wípé ẹni tí ó máa ń sòtítọ́ ọ̀rọ̀ tí kò wá ní àyà láti dojúkọ òtítọ́ yẹn, tí kò ní ẹ̀mí láti dúró ti òtítọ́ wípé ó bá lè já sí kú, ó já sí kú, òtítọ́ òdodo yìí kò ní kúrò lẹ́nu mi, gbogbo tó bá lè wù kẹ́ ṣe fún mi, irú ẹni bẹ́ẹ̀ máa sá ni, àbí kó pa ohùn dà, kó ní slip of tongue ni, kówé ọ̀rọ̀ yẹn kàn jáde, wọn mọ̀ bó ṣe jáde lẹ́nu òun bígbà tóun mu nǹkan yó ni. Tó bá yẹ ti di wípé mo fa nǹkan, mo mu nǹkan, mo fín nǹkan, téèyàn fẹnu ara ẹ̀ sọ, ó tún commit ara ẹ̀ nìyẹn. Wọ́n á rò pé n tó mu yẹn ló jẹ́ kó kọ̀ọ̀kan kọ̀ jáde. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ló sọ. Òótọ́ ọ̀rọ̀ tó wá sọ yẹn, kò ní àyà láti dúró tì í, ó sá kúrò nídìí òtítọ́ yẹn. So àwọn onírọ́sì tó máa borí ẹ̀, wọ́n tó máa fìyà jẹ lórí òótọ́ tó sọ tí ó lè dúró tì. Wọ́n gbé bàbá wa lọ sí court, wọ́n ní kí bàbá wa tó tún record yẹn kọ, wọ́n tún sọ bí wọ́n ṣe sọ. Wọ́n dẹ̀ bí bàbá pé ẹ jẹ̀bi àbẹ́ ẹ jàre lórí ní tẹ́ ẹ sọ kalẹ̀ yìí. Wọ́n fẹ̀sùn kàn yín pé ẹ̀ ń bújọba, ìjọba fẹ̀sùn kàn yín, wọ́n lẹ̀ ń bú ìjọba, ní tíjọba ò sí, ẹ̀ ń jọ pé ìjọba ṣe, ẹ fẹ́ dojú ìjọba délẹ̀. Bàbá dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, ní tíjọba ṣe gẹ́lẹ́ ni làwọn sọ jáde, làwọn fi ṣe record jáde. Kéèyàn ọba federal government là ń sọ̀rọ̀ rẹ̀ yìí o, kò ń sọ̀rọ̀ èèyàn nìkan o, kò ń sọ̀rọ̀ ẹnìkan o. Federal government, ìjọba àpapọ̀, ìjọba gbogbo orílẹ̀-èdè pátápátá, ìjọba gbogbo orílẹ̀-èdè ni ló gbé bàbá ń gbà yẹn. Ṣé ẹ jẹ̀bi àbẹ́ ẹ jẹ̀bi? Bàbá láwọn ò jẹ̀bi o. Bàbá ní mi ò jẹ̀bi. Kí nìdí tẹ̀ fi jẹ̀bi? Bàbá ní gbogbo ń táwọn sọ kalẹ̀ òtítọ́ ni. Àwọn èèyàn rẹ́rìn-ín pé òótọ́ ń bo. Bàbá ní gbogbo ń táwọn sọ kalẹ̀, Alfa olóògbé Alhaji Muyideen Ajadi Bello, wọ́n ní gbogbo ń táwọn sọ látòkèdélé òtítọ́ àtòdodo ni, kò sírọ́ kankan bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ kan làwọn fẹ́ kún ó ṣe fáwọn. Adájọ́ ní kíni gbogbo ń táwọn sọ bíi record pátá látòkèdélẹ̀ yìí, kí wọ́n bọ́ sí gbòòrò, kí wọ́n lọ yẹ̀ wò. Tí ó bá wá rí bẹ́ẹ̀, wọ́n ṣe gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá rí lórí àwọn. Gbàgà ọ̀rọ̀ di bó lọ yá mi, ọ̀rọ̀ di wò mí ń wò ọ́, kẹ́kẹ́ bá pamá tí òró lẹ́nu. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa.
Ẹ̀yin náà ẹ wo àsìkò tá a wà yìí, ẹ wo àdéhùn tí àwọn olóṣèlú ṣe fún wa n tó mú ọkàn gbogbo wa balẹ̀ wípé bígbà Buhari ṣe le tó le koko bí ojú ẹja, tá à ń pariwo, tá à ń ṣépèlé bàbá yìí, tá à ń bú, tá à ń rọ̀jò òjò èébú fún gbogbo ìgbà, tínú wa ò dùn sí i, tó fẹ́ dàbí ẹni pé kí gbogbo wọn mú ẹgba ká máa ṣe ẹgba fún wípé àkóbá tó ṣe fórílẹ̀-èdè yìí èsì kékeré, àkóbá tó ṣe fún wa yìí, tó ṣe fọ́rọ̀ ajé gbogbo aráàlú pátápátá, àtolówó àti tálákà, gbogbo wa lọ́kàn tí tálákà wa kọjá bẹ́ẹ̀, jíjẹ mímu wa nira. Kọ́lọ́ má jẹ́ kí jíjẹ mímu kókó nira fún wa. Nítorí dálẹ̀ yìí èsì kékeré kọ́ wá jẹ́ wípé bí wọ́n ṣe ń ṣe nǹkan yìí, ká má wàá rí ẹnìkan àbí èèyàn méjì àbí èèyàn mẹ́ta tí wọ́n lè jáde gbangba wálíà, tí wọ́n gbé microphone dání, tí wọ́n sọ tíjọba ń ṣe láburú fún wọn, tí wọ́n fi ṣe record jáde, tí wọ́n sọ látòkèdélẹ̀ pọ́nbélé pé intẹ́ ń ṣe ní ìwà kàtẹ́ ń wù fún wa nìyí. Kò sí o, kò sí o. Kéde àtúnṣe pé wọn ò sí, wọ́n wà, because ẹ rí wípé àwọn olóṣèlú yìí náà, báyé ṣe ń lọ làwọn náà ń gbọ́n sí i. Àwọn tí wọ́n bá ti mọ̀ wípé abẹnu ni wọ́n, tó jẹ́ pé tí wọ́n bá sọ̀rọ̀ nínú yàrá wọn, gbogbo àgbáyé ló máa gbọ́rọ̀ tí wọ́n bá sọ. Gbogbo wọn ti kó sábẹ́. Nínú wọn ni Alhaji Wasiu Ayinde the Ultimate, K1, K1 the Ultimate. Wọ́n ti fi ọgbọ́n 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 ra bàbá yìí, òun náà ti dolóṣèlú. Ẹ wo King Alhaji Saheed Òṣùpá, wọ́n ti ra òun náà. Ẹ wo Alhaji Pasuma, gbogbo wọn ni wọ́n ti rà. Zazu, gbogbo wọn ni wọ́n ti rà. Fúndì kan àbí kejì, ọ̀nà kan àbí kejì, ìgbà tí campaign lágbà campaign, tí campaign bá súnmọ́, wọ́n á gbé millions of naira, wọ́n á gbé fún wọn fún campaign. Ẹ̀yin ẹ wo tí Zazu sọ.
الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور.
Ẹ wo tí Zazu sọ nígbà tí wọ́n ní kán jáde fún protest. Ó ní òun ò lè jáde kankan, òun gba owó lọ́wọ́ wọn fi ṣe campaign. Ṣé àwọn tó ń wá ṣe campaign fún lòun tó wá jáde pé wọn ò ṣe dáa? Ṣé nǹkan mi ò ní sí òun? Ẹ wàá rí yẹn. Ṣé irú Alhaji Saheed Òṣùpá lè jáde tó náà gba owó ribiribi, owó ńláńlá, mílíọ̀nù tí èsì kékeré lọ́wọ́ bàbá Tinubu láti fi ṣe campaign? Ẹ̀ náà wàá rí yẹn. So bẹ́ẹ̀ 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 lọ. But tí bàbá wa àlùfáà ńláńlá, ẹni yẹ ni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, ó tó ti dolóògbé báyìí, Alhaji bàbá wa Muyideen Ajadi Bello. Bàbá yìí, kọ́ra bẹ́ẹ̀ bá gbó fún un, èmi ò rò pé yọ́ gbà. Bẹ́ẹ̀ ni mo ti rí ìrírí kan, bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ kí n sọ fún yín o. Èmi ò rò pé yóò gbowó lọ́wọ́ anybody, kò ní gbà. Tá a bá wá wo bàbá yìí dáadáa, wọ́n tún wá jọ bàbá wa kan táwọn náà ti dolóògbé, bàbá wa Markaz. Láyé ìgbà yẹn, èmi náà sì wà ń kékeré pátá, mò ń wọ̀ bẹ́ẹ̀, mo gbọ́n díẹ̀, mo ní làákàyè. Bàbá wa MKO Abiola, wọ́n lọ kí bàbá nínú ilé kéwú wọn. Bóyá bàbá máa ń bá wọn ṣàdúrà ni, bóyá ọ̀rẹ́ ni wọ́n, àríyàn ò yé mi bọ̀. Wọ́n lọ kí bàbá, wọ́n wá wo bí gbogbo agbègbè ibi tí bàbá ti rí tí wọ́n fi ṣe ilé kéwú tí wọ́n ń gbé, wọ́n wo bó ṣe rí. Wọ́n wo mọ́tò tí bàbá ń lò báyìí pé báyà 504 kan tí wọ́n ń tì síṣẹ́ báyìí ni ẹgẹrẹmìtì ni bàbá ń lò. Ìyẹn bàbá wa Markaz tí wọ́n ṣe dolóògbé yẹn ni o, kì í sọmọ wọn yìí o, bàbá ni mò ń sọ o. Kọ́lọ́n kó lọ́rọ̀ ẹ̀mí ọmọ wọn. Gbogbo àwọn iṣẹ́ dáadáa tí bàbá ti ṣe kalẹ̀, bàbá ti mójútó lótọ́ látọjú ayé bàbá ni, Ọlọ́run ní ba àwọn iṣẹ́ dáadáa náà jẹ́, kò ní kúrú ẹ̀mí wọn. Ọpọlọ tó máa gorí ọpọlọ ni, ìmọ̀ọ́mọ̀ gbogbori mọ̀ ohun rere tí wọ́n ń ṣe lọ tí bàbá ti lé foundation rẹ̀, Ọlọ́run ní jẹ́ kílé náà wó, gbogbo gbogbo ọmọ lọ dédé. Ẹ má jẹ́ kí n tàn yín, bàbá wa MKO Abíọ́lá nígbà yẹn, wọ́n náà máa kọ́ ilé àràmàǹdà fún bàbá wa Markaz. Wọ́n láwọn atúnlé kéwú yẹn kọ́ sí mọ́dá ilé kéwú. Wọ́n láwọn ará mọ́tò tuntun gàbádáyà bí ẹyọ kan, méjì àbí mẹ́ta fún bàbá. Bàbá ní rárá, àwọn ò fẹ́ nǹkan kan. Ó lójú àáfà tó lè sọrú ẹ̀.
Ibi tá a ti mọ àwọn àáfàá olótìtọ́ nìyẹn, ibi tá a ti mọ àwọn àáfàá olódodo, láwọn àáfàá tí wọ́n dúró tọlọ́run. Torí wípé ẹ má jẹ́ ká tanra wa, tẹ́ ẹ bá ti lè gba owó lọ́wọ́ èèyàn, tẹnu bá ti jẹ dòdò, kò ní lè sòdodo. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti ran kankan tí wọ́n múra tí wàá sí wọn ó le tí wọn ò dẹ̀ ní padà sẹ́ni tẹ́ bá ti wá gbó lọ́wọ́ rẹ̀ tí wàá ti ṣe ṣe fúnru wọn. Bí wàá sí bá pọ̀ jù, kò ní pé kó dáwó padà, ìyẹn gan ò tiẹ̀ ní lè ṣe é. So nígbà míì ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ òtítọ́, tó ń sọ òdodo nínú àwọn tá à ń pè ní èèyàn Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ohun èé gba àbẹ̀tẹ́lẹ̀, owó kì í wọ̀ wọ́n lójú. Wọn ka owó yìí kún nǹkan kan. Àwọn nígbàgbọ́ wípé ìdúró tọlọ́run, ìṣe tọ́lọ́run ń fẹ́, ìfi ọkàn èèyàn sin Ọlọ́run, kó wà pẹ̀lú Ọlọ́run ní gbogbo ìgbà, òun gangan nìsinmi fáyà tàlìkíámà. Àwọn ò nígbàgbọ́ nínú owó bíi tìsín yìí. Ẹ rí wípé owó ti jọba everywhere. Gbogbo ẹ̀sìn mò ń sọ báyìí o, kò yọ ẹ̀sìn kankan kalẹ̀ o, kò yọ ẹ̀sìn kankan kalẹ̀. Ojú àfáà wà nínú owó, ojú pásọ̀ wà nínú owó, ojú babaláwo wà nínú owó, òṣìṣẹ́ ọwọ́, oníṣòwò, òṣìṣẹ́ ìjọba, òṣìṣẹ́ kọ́ńpìnì, kọ́dẹ̀ ni tí ò ṣiṣẹ́, tí ò níṣẹ́ kankan lọ́wọ́, ní sì tó ń wá owó. Ẹ wàá nìyẹn, gbogbo wa fẹ́ lè ṣògùn owó. Ìgbàgbọ́ bá ṣògùn owó, tá a bá lówó, ta ní ọmọ ṣiṣẹ́ sẹ́ni pé yóò tún jẹ wá. Ìlọ́jẹ́ kí n fẹ́ràn àwọn àáfàá ayé ìjọ òun. Àwọn ò gbẹ́kẹ̀ lówó. Ọwọ́ èyí tí wọ́n á jẹ, tí wọ́n á fi mú pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn àtàwọn ọmọ kéwú, ó ti tán. Àwọn nígbàgbọ́ wípé ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà, Ọlọ́run ló ń so ohun gbogbo. Tí owó ńláńlá bá máa wá, Ọlọ́run ló máa ṣe fúnra ẹ̀. Owó tí ò ní ní mandate lórí wípé ṣe nǹkan báyìí, nǹkan báyìí mò ń fẹ́. Owó tíyàn máa gbà téèyàn ò ní lẹ́yìn agbára láti ṣe wáàsí gidi mọ́, téèyàn ò ní ní agbára láti sòtítọ́ ọ̀rọ̀ mọ́, téèyàn ò ní lágbára láti sọ kókó tí ń bẹnu àlùkùrán fáwọn tó bá yẹ kéèyàn sọ fún lásìkò tó bá yẹ kéèyàn sọ fún wọn, tẹ́rù ò ní báyàn. Ọ̀rọ̀ ànábì, ọ̀rọ̀ àdìtì ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọn ò ní lè sọ gbogbo ọ̀rọ̀ yìí jáde mọ́. Yóò wá di wípé ọ̀tọ̀ ni bí wọ́n á ṣe ka kéwú, ọ̀tọ̀ ni bí wọ́n ṣe mọ túmọ̀ rẹ̀. Ẹ wò bẹ́ẹ̀ ní tí wọ́n á ń ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Ńlọ jẹ́ kí bàbá wa Muyideen Àjàdí Bello kọ́lọ̀ ń kọ́ fọ̀run kẹ́ wọn. Bàbá yìí ṣe takuntakun, wọ́n gbéjọba àpapọ̀ ṣubú. Ìgbà tí wọ́n ya àwọn délígéètì kí wọ́n lọ yẹ ìta wò, gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ sínú rẹ́kọ̀d só rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, wọ́n ló rí bẹ́ẹ̀ gan pé bàbá ò tún sọ tán. Wípé èyí tí bàbá fi ṣe rẹ́kọ̀dù tí wọ́n kọ jáde yẹn tí kì í sọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ ńláńlá ni gbogbo ẹ o. Wọ́n ní bàbá ò tún wọn ò kọ gbogbo bí nǹkan yẹn ṣe rí ń ta pọ́pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Díàfọ̀ bàbá gbé ìjọba àpapọ̀ ṣubú, ẹ máa lọlé, àfihànlẹ̀ ní ayọ̀ àtàláfíà láì san kọ́bọ̀. Kọ́dà àwọn tó fẹ́ sanwó tanràn fún bàbá láyé ìgbà yẹn. Ẹ wò ó, àáfàá wo ló lè ṣerú ẹ̀ ń sìn? Àáfàá wo ló lè ṣerú ẹ̀? Ni ló mú mi pariwo, ló mọ́gọ́rùn yẹn pariwo. Lèmọ́mọ́ àgbà Yunus Taliat ó kú lórí oyè, you go comot for there. Ó lóòótọ́, ó lódodo, irọ́ ò yẹ àáfàá, irọ́ kò yẹ àáfàá. Àáfàá tó bá ṣìnà, ọ̀gọ̀rọ̀ èèyàn ló máa kó wọnú ná. Bí ọmọ sọ yẹn o, àáfàá tí ò bá lótìtọ́, tí ò lódodo, àwọn elétò olóò ti wá wọn láwọn ò mẹ́rí. Ọba tọ́rọ̀ kàn ọ̀fọ̀rọ̀ kọ́ ọba lọ́rùn. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ò sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́, nǹkan mi ló ń gbé síta. Wọ́n ní kó fi rẹ̀ hàn nínú ilé gẹ́gẹ́ bí ojúlówó ọmọ, òun kọ́ bí síta, òun ṣe fídíò. Wọ́n ní kó tẹ̀lé mọ̀lẹ́bí ẹ lọlé, kẹ́ ẹ lọ yanjú ọ̀rọ̀ láti inú ààfin, ọ̀dà wá láti inú ààfin. Tẹ̀lé àwọn mọ̀lẹ́bí ẹ lọlé, ọ̀rọ̀ tó rújú yìí lọ tàn mọ́lẹ̀ sí i fún wọn, ọba ló pè lẹ́jọ́. Bá a ti ń gbọ́, wọ́n ní wọn ó ti mọ́ṣáláṣí pa kó o fi yanjú ọ̀rọ̀ sísílẹ̀ sí mọ́ṣáláṣí padà.
Ó wá dàbí ìgbà tó yẹ pé agídílẹ̀ fi ń kírun dì sí. Ẹ wàá kọ́lọ́pàá, ẹ kó security rẹpẹtẹ sínú mọ́ṣáláṣí. Kí ló dé tọkàn ò balẹ̀? Níta ń sọ nìyẹn o, níta ń sọ nìyẹn o. Kò sí ní tẹ̀dá sí tẹ̀dá ò ní gbà. Ká tó kú láti máa jèrè sí ọwọ́ wa. Ká tó kú ló ń kálukú ó ti máa jèrè sí ọwọ́ rẹ̀. Tó bá ṣe rere, ìgò mẹ́ta fọ̀dí ẹ̀ wá bá mẹ́ẹ̀. Tó bá dẹ̀ ṣe bí má tanra ẹ, o ò lè rí Ọlọ́run jẹ o, o ò lè fìgbà kankan dìbò Ọlọ́run. Tó bá ṣe bí bí ló máa gbà, àfi kẹ́dà ó tètè túbá. Ọ̀sẹ̀ tó máa nu gbogbo wa o. Bọ̀ kò ń ṣe pé kó o máa wu ìka ìka kòrókòró ẹ́, kó o dúró nídùúró wípé àfi kógun ó wọ̀lú, àfi kíjà ó dé, àfi kí gbogbo nǹkan dàrú. O ò dá àgbàlagbà mà, o ò dá àwọn àáfà àgbàlagbà mà, o ò dá àwọn àáfà ẹgbẹ́ rẹ mà, ọmọ tí ń pè lọ́ba àlú. Ò ń yẹ̀yẹ́ ọba àlú anyhow. Ò ń kó àwọn àlejò wọ̀lú láti wá máa takọ ọba àlú rẹ. Ò ń sanwó fún àwọn bloggers láti máa bà ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Can you see? Ibi ẹjọ́ ò sí, ọlẹ́jọ́ wà ń bẹ̀. Wàhálà mọ̀ ń bẹ o, wàhálà mọ̀ wà o. Ah, ó jẹ́ ìyàlẹ́nu fẹ́mi o, because kìí ṣe pé gbogbo ohun tí mo kà sílẹ̀ yìí ń ló jẹ́ tuntun lójú tèmi. Kìí ṣe gbogbo ohun tí mo kà sílẹ̀ yìí ló jẹ́ tuntun tójú òrírí bọ̀. Ó níbi tí ó yẹ kó ṣẹlẹ̀ sí, ó nírú àwọn ẹni tó yẹ kí nǹkan yẹn máa ṣẹlẹ̀ sí náà. Odidi lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ kan máa fà wípé kìí sọmọ inú ilé àwọn tí ó lóun wá láti bẹ̀ láwọn ò mọ̀ rí, ká mọ̀ wá rí ìdí kan pàtó tí lèmọ́mú ó lè sọ tí ó fi prove ara ẹ̀ wípé ah, ojúlówó ọmọ ọkọ ni mí, kó o dẹ̀ fi ẹ̀rí gedegbe gàdàgbà gàdàgbà kó o fi hàn nínú mọ̀lẹ́bí yẹn, káwọn gan mọ́ lè jayàn. Sẹ́yìn kan lè fò látòkè kó sì jánu ẹbí kan? Ṣé bàbá tó bíyàn ọkàn lè fò fẹ̀rẹ̀ sínú ẹbí kan, kọ́mọ́ lẹ́gbọ̀n, kọ́mọ́ lábúrò, kọ́mọ́ láwọn èèyàn wájú, kọ́mọ́ ní lẹ́yìn, kọ́mọ́ lọ́bà kan, kọ́mọ́ níyì kankan bẹ́ẹ̀, kọ́kàn dáwà gàbádáyà? Só ṣeé ṣe? Só ṣeé ṣe? A gbọ́ pé Ọlọ́run ti ṣerú, Ọlọ́run ti dárò ẹ̀dá bẹ́ẹ̀ rí, bóyá Nebukadnasari àbí nǹkan kan nu Báíbù mo ti gbọ́rọ̀ yẹn, tí wọ́n ní pé kò níyàá, kò ní bàbá, Ọlọ́run kan ṣẹ̀dá ẹ̀ ni, kò ní ẹnì kankan tó yí ká. Ìyẹn inú Báíbù mo ti gbọ́ yẹn, ayé John dẹ̀ nìyẹn. Dẹ̀ a ti gbọ́ ti Jesus Christ náà náà, ìyá nìkan ló ní, kò ní bàbá. Ìyá nìkan ló ní, kò ní bàbá. Wọ́n tún sọ tàwọn ó fẹ́ torí sí mẹ́rin bẹ́yẹn tí mo ti gbọ́ bọ̀, mi ìrántí àwọn yòókù. Ṣé bẹ́ẹ̀ ni bàbá tiẹ̀ náà rí ni, Ìmáàmù Àgbà Yunus Taliat? Ṣé bẹ́ẹ̀ ni ká mọ̀? Because ọ̀rọ̀ yìí ti tayọ ṣeréṣeré, ó ti tayọ àwàdà. Ìwọ gangan lọ tẹ́ pẹpẹ rẹ̀ sórí ayélujára, ìwọ ló polongo ẹ̀ o, ìwọ ló tẹ́ sórí afẹ́fẹ́ o. Ìwọ tó dẹ̀ tẹ́ sórí afẹ́fẹ́ yẹ, ìwọ gan ló máa tán sòro ẹ̀. Yáà, o ti sọ fún gbogbo àgbáyé, o ti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni ẹ́. Bọ́ ibi tó ń kílèmù yìí, àwọn láwọn ò mẹ́rí rárá. Sọ wá ṣeéṣe tí yẹn bá ní bàbá láyé lóòótọ́, àbí kò tiẹ̀ ní bàbá mọ́? Bàbá kan ló sábì bàbá rẹ̀ nulẹ̀ yẹn. Bàbá tó ló bí wọ, bàbá kan ló bí òun nínú ilé yẹn. Tí bàbá tí ọba ní sàárè nulẹ̀, ṣé bàbá bàbá rẹ̀ ò tún ní sàárè ni? Àbí kò sẹ́ni tó mọ bàbá bàbá rẹ̀ ń gbogbo àdúgbò pátápátá àti inú mọ̀lẹ́bí? Ká sọ̀rọ̀ bàbá bàbá again, ìpele kẹta. Ah ah, kí ló dé? Ṣé bẹ́yìn àfáànà lẹ máa ń ṣe wáàsí? Ẹ̀yin lẹ máa ń ṣe wáàsí o, ẹ̀yin lẹ̀dẹ̀ tó ń rúfin rẹ̀ yìí. Kì í ṣe gbogbo àfáà mo ń sọ o, lè mọ́ àgbà nínú ìsàlẹ̀ àti mo ń bá sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ́ ń fi ń sọ, lẹ́ ń ṣe ń wà sí wípé ẹni tí ó bá ní bíbí kò gbọ́dọ̀ débi oyè lèmọ́mú àgbà, débi pé yóò lídìí irun. Ẹni tí wọ́n ní bíbí rẹ̀ ò ṣúọ̀. Inú ẹbí tó ló ti wá, inú ìran tó ló ti wá, àwọn láwọn ò mẹ́rí, wọ́n dẹ̀ ń proof ẹ̀ ń gbogbo ọ̀nà. Tó bá wá dá ẹ lójú pé lóòótọ́ lóòótọ́ inú ẹbí yẹn ló ti wá, wọnú ilé wá kó wá proof ara ẹ, ò lè wọlé. Ẹni lẹ́ni tí ó bá ní mọ̀lẹ́bí, tí ò ní ìran, tíbi rẹ̀ rújú, kò gbọ́dọ̀ joyè lèmọ́mú àgbà. Pàápàá tó ní wípé wọn kì í du oyè lèmọ́mù gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ẹ̀yin náà lè fi ń ṣe wá sí pé wọn ò kì í dù làdáni, wọ́n ń dù, wọ́n ń dù, wọ́n ń dù. Ṣùgbọ́n gbogbo ń tẹ̀ wá ń kalẹ̀ ń sìn báyìí, ǹjẹ́ iná kọ́lẹ̀ ń rúfin yìí báyìí? Ibo láyé yìí wá ń lọ gan? Ìgbà tí wọ́n bá ń di odidi àfáà mú wípé òní ń dà lúrú, òní ń ṣe wá, òní ń sẹ́yìn, yóò dẹ̀ lóhun kọ́. Tẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀, á lóhun kọ́, wọ́n á gé lọ́wọ́ yẹn, á tún bọ̀dù ká mí, á tún lóhun kọ́. Ó dẹ̀ ń bẹ̀bẹ̀ every day by day, ẹ̀bẹ̀ ọ̀tán lẹ́yìn ẹ̀bẹ̀. Tó o bá bẹ̀ kan tán, ó lò ní ṣe bẹ́ẹ̀, ó tún bẹ̀bẹ̀ míì. Ṣé ò wá sẹ̀ ló fi ń bẹ̀bẹ̀ ń gbogbo gbà? Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ láti ara ń tó ṣẹlẹ̀ sí bàbá wa Alhaji àáfà ńláńlá, ẹni yẹn ni àpọ́nlé, Alhaji Muideen Ajadi Bello tó ti dolóògbé báyìí. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ fa, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ látara kú bàbá yìí. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn wọ́n ń sọ, wọn á ní kò tiẹ̀ rẹ lòmíì rárá, kò rẹ́ rárá, débi pé wọ́n tiẹ̀ notice wípé kéèyàn ro kúrò yàn. Wọ́n sọ̀rọ̀ ọmọ kan náà lÓgbómọ̀ṣọ́ wípé ẹni tó tajà tán, tó bá àwọn kọ́sọ́mà ṣàwàdà tẹ́lẹ̀, lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ sọ pé ó ti kú. Ẹ wo àárín yẹn ń ló fi dá kẹ́dà máa hùwà rere o. Ẹ yẹ ká máa hùwà rere o. Ìwà rere dẹ̀lẹ̀sọ́ ènìyàn. Bọ̀ nísìnyìí tẹ̀yìn fi ń yé wa, kí ṣe gbogbo àáfàá o, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àáfàá sì tẹ̀ fi ń yé wa ni wípé ọ̀rọ̀ ẹnu yín ni ká máa gbọ́, ọ̀rọ̀ ẹnu yín nìkan ni ká máa gbọ́, ká máa kọ́ ìṣe yín. Tó wá bójúmu bẹ́ẹ̀, só bójúmu ìgbà tí wọ́n máa ń fi ẹ̀sùn kan odidi lèmọ́mù ìlú láì ṣèlú kéréje, ìlú ńláńlá àtàgbègbè rẹ̀, kó wá jẹ́ wípé bí kó sá dogun kó dogun, bí kó dìjà kó dìjà, ẹni lèmọ́mù wá dúró fún. Ẹ̀yin lẹ́dẹ̀ ń ṣe wá sí, ẹ̀yin lẹ́ ń ṣe wá sí o wípé ká máa hùwà bí ìgbà tá máa kú lọ́la. Gbogbo òṣèṣì wa, ìsìnlọ́hun wa, ìwà rere wa, ká máa ṣe ohun gbogbo, ká máa wò ìgbà tẹ́ pé ikú ti súnmọ́ wa pẹ́kípẹ́kí tá a fẹ́ kú. Therefore, ká jìnnà sí gbogbo nǹkan tó já burú, ká jìnnà síkà, ká jìnnà sí kẹta o, ká jìnnà sí rìgímà, ká jìnnà sọ́tẹ̀. Ká jìnnà sí ìrẹ́jẹ, ìrẹ́jẹ, ká má lo agbára tá a ní àbágbára tọ́lọ́run fún wa, ká má ṣe agbára náà lò, ká má fi yan ọmọ làkejì jẹ. Mùsùlùmí ẹgbẹ́ wa, ká má fi yàn jẹ. Kódà ká má pàlàlà pípa tiẹ̀ dọ́dọ̀ àwọn tó jẹ́ lẹ́sìn kejì náà, kíkówó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹlẹ́bọ ni Ọlọ́run kọ́ paná adẹ́bọrẹ́, kọ́ paná adẹ́bọrẹ́, kó gbé súnà nẹ́bì ga. Tó bá jẹ́ pé ó wu Ọlọ́run lóòótọ́, ó wu Ọlọ́run, Ọlọ́run lágbára rẹ̀, Ọlọ́run sì lè ṣe tí ó bá ṣe é. Ṣùgbọ́n ẹ̀yin àfánàlẹ̀ tó máa ń sọ ẹ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ tọ́lọ́run lè ṣe, ṣùgbọ́n tí ò ní ṣe é, tí ò sì sẹ́ni tó lè bẹ́ lọ́wọ́ rẹ̀ wò, tí ò sẹ́ni tó lè mú lágídí pé ọyá ṣe é. Látàyè gbà Nábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀yin náà lẹ́ ń sọ fún wa nùtàn, ẹ̀yin lẹ́ fi ń ṣe wáàsí fún wa o. Ẹ láwọn ẹlẹ́bọ ti wà á tipẹ́, àwọn Kìrìsìtẹ́nì ti wà á tipẹ́, mùsùlùmí náà ti wà á tipẹ́. Wọ́n sì fa baba ńlá ṣége wàhálà láàrin ara wọn láyé ìgbà yẹn.
Ọfà, àdá, ọ̀kọ̀, ìbọn ni wọ́n ń yinra wọn tá ń para wọn ńgbà yẹn, kìí ṣe kékeré. Wọ́n ní kò sẹ́ni tó jẹ́ mùsùlùmí ńgbà yẹn tí ò jagun. Wọ́n ní kò sẹ́ni tó jẹ́ mùsùlùmí ńgbà yẹn tí ò jagun o. Ẹ̀yin náà lẹ́fi ń ṣe wáàsí fún wa wípé ibi tó le dé lójú ogun gan-an, àwọn ọmọ ogun ànábì sallallahu alaihi wasallam wọ́n pinra wọn méjì ni. Àwọn kan mọ kírun lásìkò òrun, àwọn kan gáìdì wọn ni. Táwọn bá kí tiwọn tán, àwọn tí wọ́n kírun tán yóò tún bọ́ sí ọ̀ngáìdì. Àwọn tí wọ́n gáìdì, àwọn ló kírun tiwọn. Wọ́n ní bí ẹ ṣe yanjú ẹ̀ nìyẹn. Wọ́n níbi tó le dé, wọ́n ń léra wọn káàkiri ni, tí wọ́n ń dọdẹ ara wọn. Sáwá lè sọ wípé láyé ìgbà yẹn, ṣe bọ́lọ́run ló dá gbogbo àwọn ẹ̀sìn tó wà láyé ńgbà yẹn? Tó bá kó wu Ọlọ́run láti jẹ́ wípé ẹ̀sìn Islam nìkan, ẹ̀sìn Islam nìkan lòun fẹ́, òun ò fẹ́ ẹ̀sìn míì mọ́ lórí ilẹ̀ ayé yìí, sọ́lọ́run ò lè ṣe ni? Ṣé Ọlọ́run ò kápá rẹ̀ láti ṣe é? Torí ẹ̀yin náà lẹ́ ń ṣe wáàsí fún wa, ẹni tọ́lọ́run lè ṣe tọ́pọ̀ ìlọlọ́run ò ní ṣe ńgbà míì, tẹ́sì lè mú túláàsì pé kó ṣe é. Ìgbà tá ànábì ò ti rí káńsù láyé ìgbà tiẹ̀, tọ́lọ́run náà sì wò, tọ́lọ́run náà ń wò rẹ tí ò káńsù wọn. Wọ́n sì níbi wọ́n jagun dé ìtẹ́mi bọ́ dé, tọ́pọ̀lọpọ̀ gba ọgbẹ́ lára dé, tó kù sùn lọ rẹpẹrẹ dé, gbọ́nà yanjú rẹ̀ tí gbogbo ẹ lọlẹ̀. Wọ́n lé ànábì gangan yìí náà lẹ́ ń sọ bí wá sí o, wípé ànábì gan ti fi gbàdúrà, ànábì gan ti la ẹnu ẹ̀ tó ti gbàdúrà sọ́lọ́run pé kọ́lọ́run má jẹ́ kí ìrandíran òun, ìrandíran mùsùlùmí kankan kó tún ja ogun mọ́ lórí ilẹ̀ ayé yìí, pé ìta táwọn jà yìí ti tó o. Kí wá ló dé tà ń lé ogun sìn? Tí bẹ́yìn náà lẹ́ ń ṣe wáàsí gbogbo kìíní yìí fún wa? Àbẹ́yìn ti gbàgbé pẹ́ ń ṣe wáàsí ni? Táwọn òkéwú, tọ́pọ̀lọpọ̀ èèyàn òkéwú, ẹ̀yin tẹ́ ẹ ka kéwú, tẹ́ ẹ ka àdìtì, tẹ́ ẹ ka gbogbo ẹ̀, gbogbo tíra àwọn àfáà, ṣé bí wàásí tẹ́ ń ṣe, ṣé báwa náà lẹ́ ń ṣe fún? Ẹ̀ ń ṣe fúnra yín, ẹ̀ ń ṣe fún wa. Bẹ́yìn ṣe ń ṣe ń làwa ń dì mọ́wọ́. Bẹ́yìn ṣe ń ṣe wáàsí kalẹ̀ ń làwa ń kọ́ kalẹ̀. Ẹni tí ò níwèé tí ń kọ́ sí ń kọ́ sọ́pọlọ, gbogbo ẹ̀ là ń dè lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ṣe ń ṣe wáàsí là ń dè. Ṣùgbọ́n ọgbọ́n tẹ̀ wá ń kà á lẹ̀ yìí pé ànábì gangan sallallahu alaihi wasallam ó ti gbà á ládùúà wípé ìrandíran mùsùlùmí táyé parẹ́, kọ́lọ́mọjà arógun mọ́. Ṣùgbọ́n tí bẹ́ẹ̀ lẹ́ ń fogun báyìí sìn, kó dogun bí ó dogun, bọ́dọ̀tẹ̀ kọ́dọ̀tẹ̀, ilẹ̀ yìí wá ń lé báyìí. Ẹ fi hàn gbogbo ìlú, gbogbo àgbáyé wípé olówó ń bẹ lẹ́yìn yín, ọlọ́lá ń bẹ lẹ́yìn yín, onímọ̀ ń bẹ lẹ́yìn yín, àwọn tó jẹ́ ipò ń bẹ lẹ́yìn yín, gbogbo ẹ̀, gbogbo agbára ló wà lẹ́yìn yín. Bí ó bá wa rí bẹ́ẹ̀ ni odidi ọba ìlú pàṣẹ fún lèmọ́mú àgbà wípé tẹ̀lé àwọn mọ̀lẹ́bí rẹ padà. Ibẹ̀ ilẹ̀ kẹjọ láàfin sọba tán tọ́sí wá bá yín lé ni. Ṣé ọba ṣe àyọjúràn wá bá yín nínú agboolé yín àbí nínú mọ́ṣáláṣí tó wà? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ kẹjọ láàfin? Lèmọ́mú àgbà inú sàtàlẹ́ àtúnṣe bí wọ́n ló gbẹ́jọ́ lọ bá bàbá, ṣé bá mọ̀lẹ́bí rẹ tó pè lẹ́bí ayé lára, ṣé báwọn náà wọ́n lọ bá bàbá, ṣé bẹ́ẹ̀ ilẹ̀ kóra yín lọ? Eléyìí ìṣẹ́jú ààfin, kìí ṣẹjọ́ tọ́ba lè dá láàfin àtàwọn ìjòyè o. Eléyìí ó sì jẹ́ titun, kò sí ìtàjẹ̀ kankan bẹ́ẹ̀. Bí fámìlì bá rura wọn làgọ́ ọlọ́pàá ń gbà míì ní ntọ́ yẹ kẹ́ ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kùtù yanjú nínú agboolé. Tí ìbínú yín bá pọ̀, tí wàhálà pọ̀, tọkàn ń pò ń lágbára, tí kejì ń pò ń lówó, tẹ́ ẹ bá rura yín làgọ́ ọlọ́pàá ń gbà míì, àwọn DPO wọ́n ṣẹ́tù yín dáhùn. Gbogbo ń tẹ́ ń bá bọ̀ hànrànhànràn yẹn, ẹ̀ lè bá wàgọ́ ọlọ́pàá o. Àìgbọ́ra ẹni gbọ́rọ̀ sí yẹ síra ẹni lẹ́nu tẹ́ ń ṣe ń lé, tó yẹ kẹ́ ẹ gbọ́rọ̀ síra yín lẹ́nu, kẹ́ ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ kan náà gbogbo yín tẹ́ gbà, ẹgbẹ́ ọmọ yín ìní ó sì tì yín dáhùn ẹ bá dé station. DPO jáde sí yọ̀bá yín sọ̀rọ̀. Tó bá pé tí wọ́n lè yanjú làgọ́ ọlọ́pàá ni wọ́n sọ pé báwọn ó ṣe yanjú ẹ̀ ní. Tágbọ́rọ̀ ọlọ́pàá ọ̀bá ká bó ṣe kóòtù wọn ó tì í sí jọ́kejì wọn ó tì í sí. Tó bá jẹ́ pé ń tẹ́ padà lé nínú mọ̀lẹ́bí pé ẹ lọ fi ọwọ́ létò, wọ́n ń sọ bẹ́ẹ̀ láàgọ́ ọlọ́pàá.
Sọ wá jẹ́ tuntun ni? Ṣé gbogbo ẹjọ́ ni wọ́n ń dá ní àgọ́ ọlọ́pàá ni? Kódà customary court náà, tẹ́ bá gbẹ́jọ́ lọ bẹ̀ nígbà míì, tó bá tó jù wọ́n lọ, wọ́n tún transfer yín sí kóòtù kejì. Mo ti gbàgbé orúkọ kóòtù yẹn. Tágbára yẹn ọ̀bá tún ká ni wọ́n transfer yín lọ sí Supreme Court of Appeal. That is the final. Ẹjọ́ tí wọ́n bá dá níbẹ̀ ńgbà yẹn, kò sí mímọ́ tí wọ́n tún dá lẹ́yìn rẹ̀. Ẹ̀yin náà wo bá ṣe tó nípele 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 kó tó wá kan Supreme Court. Kí ló dé? Ẹ má fẹ̀sìn yìí sú wa, ẹ má fi ẹ̀sìn yìí sú wa. Ẹ̀yin lẹ́ ń kígbe ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Ẹni kò sẹ́sìn míì láyé àtọ̀run tó tún lálàáfíà tó ẹ̀sìn Islam. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe wá sí làwa ń dè é, gbogbo ẹ̀ là ń kó ságbárí, là ń stọ̀ rẹ̀. Sẹ́yìn tẹ̀ ń ṣe wá sí ti gbàgbé ni. Ẹlẹ́sìn àlàáfíà ni o, ẹ̀sìn àlàáfíà ni o. Kò sẹ́sìn míì tí tọ́lọ́run ó tún tẹ́wọ́ gbà láyé àti lálìkíámà ju ẹ̀sìn Islam lọ. Àlàáfíà, àlàáfíà táwa ń wí yìí, ẹ má jẹ́ ká tara wa wájú ọlọ́ọ̀bá àtẹnìyàn, ẹ má jẹ́ ká tara wa. Ẹ̀yin wáyé ìgbà kan, mo sì wá ń kékeré ńgbà yẹn, pátá ní wọ̀ láyé mẹtàsínì ní ilẹ̀ Haúsá. Ṣé báwa mùsùlùmí náà la dìde? Ṣé bára wa náà ló dìde tí ń pa àwọn èèyàn? Kí ló dé tí wàhálà wa pọ̀ gan-an? Ẹ tún wòye tí Ọlọ́run tún ní pé kún ó tún rọwọ́ wẹ́rẹ́wẹ́, kọ́lọ́ má jẹ́ kún ó dìde mọ́, Boko Haram. Ẹ wo iye ẹ̀mí tó bá Boko Haram lọ. Wọ́n ní tí wọ́n bá pààyàn, èèyàn tí èsè 50, tí èsè 100, wọ́n wàá so wọ́n lọ́wọ́, so wọ́n lẹ́sẹ̀, wọ́n mọ̀ á pé bismillah láti dúró orí èèyàn. Tá a bá wá wò káàkiri orílẹ̀-èdè, tẹ́ ẹ bá rí bí nǹkan ti ń dàrú, tẹ́ ẹ rọ́hùn ti ń dàrú, ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká figbá kan bọ̀ kan nú. Ọ̀pọ̀ mùsùlùmí lẹ́ bá ń bẹ̀. Ọ̀pọ̀ mùsùlùmí ni o, torí tá a bá wò ó dáadáa láì ní figbá kankan bọ̀ kan nínú, àwọn Kìrìsìtẹ́nì bẹ̀rù mùsùlùmí. Wọ́n fún wa lápọ́nlé wa o, wọ́n sì fẹ́ dètọ̀ wa, wọ́n fẹ́ dètọ̀ wa o. Bẹ́ẹ̀ sì ni tẹ́ bá wà àwọn oníṣẹ̀ṣe, wọ́n fún wa lápọ́nlé wa, wọ́n fẹ́ dètọ̀ wa rárá, wọ́n fẹ́ dètọ̀ wa. Àwọn méjèèjì ló fún wa lápọ́nlé. Èmi ń sọ díẹ̀ fún yín o, ń sọ di rẹ̀ tọ́lá àwọn àáfàá kan ń sọ, wọ́n ń pé ẹ̀sìn Islam ti wà látayédáyé ló ti wà pò nọ́mbà 1 pọ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ̀sìn ìṣẹ̀ṣe làwọn baba ńlá wa wípé ńlọ́kọ́kọ́ wà. Sẹ́rípórújú, sẹ́rípórújú dẹ́ kábìtọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ wé wọ́n láwọn oníṣẹ̀ṣe ló nílùú wọn, àwọn oníṣẹ̀ṣe ló tẹ Ògbómọ̀ṣọ́. Nígbà tí wo fíìmù ẹ̀rí ńgbà kan, Ṣọ̀ún Ògúnlọlá, tí bá ti wò ó rí, àwọn oníṣẹ̀ṣe ló nílùú Ògbómọ̀ṣọ́. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ní bóyá mùsùlùmí ni àbí Kìrìsìtẹ́nì bọ̀. Lára àwọn oníṣẹ̀ṣe yìí náà yìí ni wọ́n fún mùsùlùmí lọ́mọ. Lára àwọn oníṣẹ̀ṣe yìí, gbà táwọn Kìrìsìtẹ́nì náà tún débẹ̀, àwọn náà tún fún wọn lọ́mọ wípé àmọ́ bọ́lá ó ṣe rí. Ṣùgbọ́n àwa bàbá o, àwa àyà, àwọn ò lè fẹ́ bọ̀ yí kalẹ̀. Tí wọ́n bá bímọ, wọ́n fà fún mùsùlùmí. Tí wọ́n bá bímọ, wọ́n fà fún Kìrìsìtẹ́nì pé àmọ́ bọ́lá ó ṣe rí. Tá a bá lẹ́sìn yìí ọ̀rọ̀ wọ́ mú tí ọ̀rọ̀ wọ́ mú mọ́, tá a sì fà wọn mọ́ sínú ẹ̀sìn tọ̀hún, ṣé yá ò jà wọn? Àwọn ní wọ́n fún Kìrìsìtẹ́nì lọ́mọ tí wọ́n fi pọ̀, àwọn ní wọ́n fún mùsùlùmí lọ́mọ tá a fi pọ̀. Apáàtì fún yẹn láwọn tá a tún wẹ̀ lágídí sínú ẹ̀sìn Islam náà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn eléégún, àwọn gbogbo ẹ̀. Tá a bá wá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, kọ́dà bàbá ń kọ́ mọ́ṣáláṣí, ẹ má jẹ́ àfigbá kankan bọ̀ kanú ẹja sòtọ̀rọ̀. Àwọn Kìrìsìtẹ́nì yìí wọ́n tún náwó sínú mọ́ṣáláṣí fún wa. Tabala ń kọ́ mọ́ṣáláṣí, wọ́n ń ṣe donation sínú mọ́ṣáláṣí. Àwọn Kìrìsìtẹ́nì rán wa ní Mẹ́kà, wọ́n rán àwọn àfáà Mẹ́kà, wọ́n ń kọ́ mọ́ṣáláṣí fáwọn àfáà, wọ́n ń kọ́lé fáwọn àfáà. Ìgbà íńtánẹ́ẹ̀tì dé bá ń rí i, wàláhì tàláhì, gbogbo ẹnu mo fi sọ, kò sáàfẹ́ ẹyọ kán tó lè náwó sí church.
Kò sáfẹ́ ẹyọ kan tó lè dán wò. Bá àfáà tó kan bá wá lè dán wò, ní táwa mùsùlùmí mi ò fojú rẹ̀ rí pé wọ́n ń kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n ń kọ́ ilé Ifá, ò ti dáwó bẹ́ẹ̀. A sì ń pariwo pé kọ́lọ̀ ń kọ́ pa bíbí àṣetánì rẹ̀, kó gbé súnà nẹ́bì ga. Ṣé bíbí àṣetánì wa ń lọlẹ̀ bẹ́yẹn ìgbà tó lọ náwó fún wọn ṣọ́ọ̀ṣì, tó náwó fún wọn nílé ilé Ifá? Àwọn méjèèjì yìí, àwọn sì ń náwó sẹ́sìn tiwa táwa ń gbà á. Bí mùsùlùmí bá lọ nínú ṣọ́ọ̀ṣì, wọn ò ní bi ẹ́ pẹ́sìn wo ló ń ṣe. Ìrànlọ́wọ́ tí wọ́n bá ní lágbára, wọ́n ń ṣe é fún wa. Kí wá ló dé táwọn ò múra kankan? Kí ló dé táwọn ò múra kankan wípé a fẹ́ rí wọn? Èmi sì ń pariwo kankan o láwọn tó yé dáadáa. Ẹ lè fìlú Ògbómọ̀ṣọ́ wèlú Ìlọrin. Tẹ́ bá lẹ́ẹ̀fọ̀mọ wí ọmọ, ẹ lù kan pa, ẹ lù kan pa o. Torí nílùú Ìlọrin, bàbá ń jẹ́ Bello, ìyá ń jẹ́ Síkírá, ọmọ ń jẹ́ Núrù. Nílùú Ògbómọ̀ṣọ́, aláwo, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, ìyá kan bàbá kan ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Sógun ẹ̀sìn ṣéjà ń bẹ̀? Ogun ẹ̀sìn ṣéjà lÓgbómọ̀ṣọ́ o, ẹ má jẹ́ àtàrà wa o. Ogun ẹ̀sìn kò ṣeé jà ń lu Ògbómọ̀ṣọ́. Ẹ lè fògbómọ̀ṣọ́ wélùú Ìlọrin. Mo gbélùú Ìlọrin dáadáa, mo gbélùú Ògbómọ̀ṣọ́ dáadáa, kì í ṣe tíyẹn lè pàtàn rẹ̀ fún mi. Ogun ẹ̀sìn ò ṣeé jà ń lu Ògbómọ̀ṣọ́ o. Ọmọ ìyá ọmọ bàbá ní ọmọ para wọn bẹ́ẹ̀. Ọmọ ìyá ọmọ bàbá kan náà ní ọmọ para wọn. Ṣẹ́bí wá ń kún sí ni àbí ń dàrú? Ṣèlú ń kún sí ni àbí ń tò? Ń ló fi yẹ wípé lèmọ́mù tí ó bá jẹ nílùú Ògbómọ̀ṣọ́ yóò fi ọgbọ́n ṣe wáàsí fa, yóò fi làákàyè ṣe wáàsí o. Báwa ṣe lè múra kankan bí Ọlọ́run kó pa bíbí àṣetánì rẹ̀, kó pa bíbí àṣetánì rẹ̀, kó gbé súnà nẹ́bì ga. Ó ṣòro kígbe lÓgbómọ̀ṣọ́ o, ó ṣòro kígbe o. Torá àkọ́bí bàbá, àkọ́bí ìyá, ó lè jẹ́ kó níṣẹ̀ṣe ni. Èyí tí bàbá àtìyá tún bí sì kejì, ó jẹ́ pásítọ̀. Èyí tí ìyá àti bàbá bí sì kẹta, ó tún jó níṣẹ̀ṣe. Èyí tí ìyá àti bàbá tún bí, ó tún jẹ́ pásítọ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún ló jẹ́ mùsùlùmí. Pásítọ̀ àti babaláwo yìí, àwọn ní ń ṣètọ́jú mùsùlùmí, àwọn náà sọ súná rẹ̀, àwọn ní rẹran súná, àwọn ni wọ́n rán skul tó fi débi tó dé, àwọn ni wọ́n rán lé kéwú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bí nínú ọmọ 10 tó bí, bíi mẹ́fà àbí mẹ́ta ni pásítọ̀ tọ́nu wọn, bíi méjì ni oníṣẹ̀ṣe tọ́. Ṣé gbàrú ẹni yìí bá wá di lèmọ́mù tán, kó wọn wá takú wípé àfikọ́lọ̀ ń kọ́ paná adẹ́bọrẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, ṣé yọ lọ́mọ ìyá mọ́? Kò ní lọ́mọ ìyá, mọ̀jà tara wa o. Kò ní ní ọmọ ìyá kankan, torí pò nìkan ni mùsùlùmí láàrin ọmọ bíi mẹ́jọ tí bàbá àtìyá bí. Àwọn ìyókù Kìrìsìtẹ́nì àtoníṣẹ̀ṣe gbogbo wọn. Wọ́n ló sì múra kankan yí pé àfikọ́lọ̀ ń kọ́ paná adẹ́bọrẹ́. Tọ́lọ̀ ń bá wá gbọ́rọ̀ ẹnu tiẹ̀ tọ́paná adẹ́bọrẹ́, ìwọ nìkan ló dá wà nú ẹbí, torí bàbá àtìyá gan oníṣẹ̀ṣe ni wọ́n. Àwọn wọn bí mùsùlùmí kalẹ̀, àwọn wọn bí Kìrìsìtẹ́nì, àwọn bí babaláwo. Kíní yìí gba èrò ọgbẹ́rù, ẹ má jẹ́ àtara wa o. Bọ́lá ń sì ṣe ṣe ilẹ̀ Yorùbá ni, ẹ má jẹ́ àtara wa. Ìlú tó bá lóun ò fìrà rẹ̀ wélù Ìlọrin, yóò fi rẹ̀ wélù Kánò. Ẹnìkan kan ò ní ṣẹ́kù nílẹ̀ Yorùbá mọ́, ẹnìkan kan ò ní ṣẹ́kù. Torí ńgbà gbogbo Kìrìsìtẹ́nì tá a mú wọn kúrò ńlẹ̀, gbogbo oníṣẹ̀ṣe tá a mú wọn kúrò ńlẹ̀, mùsùlùmí nìkan ní ó kù. Àyè bẹ́ẹ̀ kọ́ ni? Bí ọba wa lẹ́gbọ̀n, bí ọba aláburú ẹ̀já máa wò kò lè ní. Tó ń gbogbo ọgbà sùúrù dẹ́ ibi tí o wà, tí ọba pàṣẹ fún ẹ tó má ṣẹṣẹ, táwọn mọ̀lẹ́bí ní kó yọjú kó fi rẹ̀ hàn tó gbà. Nítorí wá ń sọ lẹ́yìn ìgbà náà ni wípé Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ó wà lórí gunpowder. Ó wá lè jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ gangan lóòótọ́, ó lè jẹ́ ọmọ bíbí lóòótọ́, kọjá pé ìlú Ògbómọ̀ṣọ́ ní àforí rẹ̀ sọlẹ̀ sí.
Bàbá rẹ̀ àti màmá rẹ̀ wọn bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni, kó sì mọ gbàdúrà kógun ọwọ́ lù ú. Ọ̀rọ̀ yìí gbà fura. Àwa mùsùlùmí, ẹjẹ́ àṣẹ jẹ́, ẹjẹ́ àṣẹ jẹ́. Tọ́wá kó wọ Ọlọ́run láti pa ẹ̀sìn Kìrìsìtẹ́nì rẹ́ àti oníṣẹ̀ṣe rẹ́ ni látàyé ànábì, gbogbo wọn bá ti parẹ́. Ọlọ́run tó dá wọn sí dàsìkò yìí, ó ní tó fẹ́ fàyọ, ní tó sì fẹ́ fàyọ, èmi mọ̀ ọ́n. Àwa mùsùlùmí là ṣàkíyèsí fa ntọ́lọ́run fẹ́ fàyọ. Ọlọ́run fòye rẹ̀ yé mi wọ̀nba. Ṣé bá lẹ́sìn wa lọ́dà jù? Tábà wí alẹ́sìn mùsùlùmí lọ́dà jù, ẹ̀sìn Islam ni, èmi náà sì gbà bẹ́ẹ̀. Kódà sọ débi wípé tíra tá a gbé dání, kò sí tíra kankan, kò síwèé kankan tó mọ́ tó lọ́rọ̀ jìnlẹ̀ tó sọ àná, tó sọ ní, tó sọ ọ̀la tayọ alukuran. Èmi náà sì gbà bẹ́ẹ̀, mi ò jáyàn o, mi ò jáyàn rárá. Ẹ̀yin náà lẹ́sìn fi ń yé wa, ẹ̀yin àfáà, ẹni kò sí ní téèyàn lè sọ láyé yìí nú ọ̀rọ̀, kò sí ní tó lè ṣẹlẹ̀ lórí ilẹ̀, lórí iyẹ̀pẹ̀ yìí, kò sí ìdájọ́ tẹ́ ẹ fẹ́ ṣe tí ò sí rẹ̀ nú alukuran. Èmi ò jáyàn, òótọ́ ni. Ntọ́lọ̀ wọn fẹ́ fàyọ gangan, tọ́lọ̀ ń fẹ́ fàyọ, tọ́pọ̀lọpọ̀ àwọn àfáà tá a ṣàkíyèsí rẹ̀, aláwa la gbọ́n jù nínú ẹ̀sìn, aláwa nìwé wa dáa jù nínú ẹ̀sìn, aláwa lẹ̀sìn wa nímọ̀ tó tó jù nínú ẹlẹ́sìn, aláwa la níbi tí à ń lọ láti tó lọ fi jọ́sìn fọlọ́run táwọn yòókù ò ní, àwọn tó sì ní mọ́ ń bé báyìí ni. Àwa ń lọ Mọ́kà lọ́dọọdún tí gbogbo àgbáyé mọ̀. Àwọn Kìrìsìtẹ́nì náà ń lọ tiwọn, àwọn oníṣẹ̀ṣe ń lọ tiwọn. Ǹjọ́ wá dàbí Mẹ́kà tiwa? Kò dà bẹ́ẹ̀. Tá a bá tún wo àwẹ̀ tá à ń gbà, tásìkò àwẹ̀ wa bá dé, ó yàtọ̀ sí gbogbo àwẹ̀ táwọn ẹlẹ́sìn yòókù ń gbà. Ẹ̀rí pọ́nà tá a gbà jù wọ́n lọ ọ̀pọ̀. Ọlọ́mọ̀ọ́mọ̀ fún wa láwọn àyè yìí, àwọn ipò yìí, àwọn ọgbọ́n yìí, àwọn ohun rere yìí, láti wá jẹ́ pé ká lò ó, ká lò ó lọ́nà tó tọ́, ká lò ó lọ́nà tó yẹ, tí ò ní sógun, tí ò ní sí wàhálà, tá a sì tan gbogbo àwọn ẹlẹ́sìn yòókù, tá a sì tàn wọ́n wọnú ẹ̀sìn Islam. Ságídí wá ṣe é nú, ẹ jẹ́ ká bira wa, ságídí ṣe é. Èèyàn mú kùmọ̀ dání, ó gbé kòǹdóró àgbàdo dání, ìwà mi kòǹdóró àgbàdo. Àwọn adìẹ rí i pé mi kòǹdóró, wọn ń sáré bọ̀, kò mọ wọ́n rí lọ́wọ́ sí i, ṣé wọ́n tọ̀ ọ́? Sáwọn adìẹ ó sún mọ́ ní tó bá má adìẹ tó fi ṣe làákàyè. Ẹni tó gbé kòǹdóró àgbàdo lásán dání, tí ń mì, tí ń mì lọ́wọ́ kìíní, tí ń mì lọ́wọ́ kejì, tí sì ń fọn dálẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn adìẹ ó sún mọ́, àwọn adìẹ ó sún mọ́ pẹ́kípẹ́kí. Wọ́n bí ṣe ń dàálẹ̀ ni àwọn adìẹ ó padà di ọ̀rẹ́ rẹ̀, débi wípé yóò máa fọwọ́ kàn wọ́n lára, àwọn adìẹ ò sì ní họ. Ṣùgbọ́n ẹni tó mú kòǹdóró dání pẹ̀lú àgbàdo tí ń mì, tí ń da díẹ̀ kalẹ̀, tí kùmọ̀ ń bẹ lọ́wọ́ òsì, sáwọn adìẹ wà á tọ̀ ni sí wọ́n gọ̀ ni? Wọ́n ti mọ̀ pé súnmọ́ wa kọ́ gbakú ni. Làákàyè láfi ṣe wáàsí, ọgbọ́n láfi ṣe wáàsí kalẹ̀. Tí wáàsí bá le lálejò, ẹ̀rù gan mọ̀ bà wá mùsùlùmí, ẹ̀rù gangan mọ̀ bà wá. Tí wáàsí bá le lálejò, ẹ̀rù ọmọ bà wá. Bọ́ bá ṣe léyìí tíntín, iná lọ́wọ́. Tó bá ṣe tọ̀hún tíntín, iná lọ́wọ́. Bó ṣe wá tíntín, iná lọ́wọ́. Ìyẹn láwa tá a jọ jẹ́ mùsùlùmí ẹgbẹ́ ara wa nù o. Sẹ́lẹ̀sìn kejì wa lè máa gbọ́ pé láàrin ara wa gangan, nǹkan tíntín iná ni, eléyìí tíntín iná ni, kó sì súnmọ́ akó wọn bá wa ṣẹ̀sìn. Èmi ò pé ò rí bẹ́ẹ̀ ní Àlùkùránì o, èmi ò pé kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tún lo làákàyè. Wọ́n ní báyé bá ń yí, ká mọ̀ báyé yí. Báyé bá ń yí, ká mọ̀ báyé yí. Báyé bá ń lọ, ká mọ̀ báyé lọ. Ẹni bá kọ tí ó yí o, ìyẹn wà lẹ́yìn gédéǹgbé. Báyé bá ṣe ń lọ, ẹ jẹ́ ká mọ̀ báyé lọ. Báyé bá ṣe ń yí, ẹ jẹ́ ká mọ̀ báyé yí, ká fi làákàyè tó. Ẹ̀yin lẹ ní ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ òní, ọ̀rọ̀ ọ̀la ń bẹ nínú Àlùkùránì. Kí wá ló dé tá a mọ̀ báyé róòlù?
Tá a mọ̀ báwọn ọ̀rọ̀ yẹn róòlù. Ó ń pariwo, ó ń fọn lórí mọ́ńbàrí, ó fi ń ṣe wáàsí gbogbo ìgbà. Jálàbí ọ̀dá o, jálàbí ọ̀dá o, a gbọ́dọ̀ ṣògùn o, a gbọ́dọ̀ sín gbẹ́rẹ́ o, èèyàn gbọ́dọ̀ lọlé àáfà kankan fúnra lọ́wọ́ o. Ah ah, káti ẹ̀ wípé bẹ́ẹ̀ náà lọ́lọ́run kọ́ nínú Àlùkùránì, bẹ́ẹ̀ náà ló wà nínú àdìtì, torí mi ò ká kéwú. Ká pé bẹ́ẹ̀ náà lórí lóòótọ́, ká pé bó ṣe ń sọ ń lórí. Ṣùgbọ́n ìsinyìí mùsùlùmí kan ó níṣòro, ẹni kò gbọdọ̀ tọ́lé aláàfáà kankan lọ. Ìṣòro míì ń bẹ tá pé ẹlòmíì ó ṣàlàyé fàáfàá lóhùn kan òun kan, owó làáfó gbé fún wípé tọ̀ ebi ní ń dààmú rẹ, kò ń sorí fífọ́, gba 1,000 lọ jẹun. Ìgbọ́ bá jẹun tán lára ọ̀balẹ̀ pé ha, àáfàá yìí mà ríran o, òun gan mọ̀ pé ebi ní ń pò tẹ́tẹ́ fífọ́ yìí fi pọ̀. Ìgbọ́ dọ́dọ̀ àáfàá, ẹbu lòun ń retí, gbẹ́rẹ́ ní ń retí. Àáfàá wa bí pé ẹ lórí ń fọ́ yín, ẹ lórí ń fọ́ yín látàárọ̀, kí lẹ jẹ lánàá? Akàn ayé jẹ́ nífà. Nígbà tẹ jí láàárọ̀ yìí sí ìkìlẹ̀ jẹ àti rí nǹkan kan jẹ, ìrọ̀lẹ́ mọ̀ la wà yìí, sáré òní koná, ọ̀dà 1,000 ní 2,000 ní ẹlẹ́hàá, ẹ dáná fún wọn, ẹgbẹ́ 1,000 yìí dání. Ó jẹun tán, ara balẹ̀, ó mumi tán, kọ̀mọ̀gbà tó rí lọ, orí fífọ́ lọ. Ṣé jálàbí kọ́ nìyẹn? Ṣé jálàbí kọ́ nìyẹn? Irú ẹni báyẹn ń sìn yìí, kẹwàá ní kọ́mọ̀ lọ́lé aláàfáà, kọ́mọ̀ ṣe jálàbí, kọ́ wá gba ṣọ́ọ̀ṣì lọ àbí kọ́ gbọ́dọ̀ babaláwo lọ, sáwọn èèyàn ò ní jèrè ọkàn rẹ̀. Ẹni tó níṣòro míì náà lóòótọ́ tó jẹ́ àrùn ara tó gbé lọ hospital fà á tí ò sí yí padà, tó wá tọ̀ àáfàá rẹ̀ lọ pé àáfàá ẹ ràn mí lọ́wọ́, táàfàá wá wò ó pé nǹkan báyìí báyìí ni ọmọ ìdààmú yín, ẹ jẹ́ ká bá yín ṣe nǹkan báyìí, tí èsè pọ́ fẹ́ jẹ èèyàn ṣe, tí èsè pọ́ dúnbú èèyàn láti fi ṣe, tó jẹ́ pé ewé oko yìí náà lọ já, ewé náà lọ já papọ̀, ó sì gun ẹgbó ẹyẹ ló báyìí, ó sì gbé fẹ́ni tó bá àánú wá sọ́dọ̀ rẹ̀, tó bá ràn lọ́wọ́ wá pé ẹ mú láàárọ̀, ẹ mú lọ́sàn-án, ẹ mú lálẹ́, bùkátà rẹ̀ sì bíyá. Ṣé tán bá ti rú ẹni bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti lọ sọ́dọ̀ àwọn babaláwo, ṣé wọn ò ní jèrè ọkàn rẹ̀? Ìgbà mẹ́wàá bá fi lọ ọ̀dọ̀ wọn, ṣé gbogbo wọn ní ó padà sínú ẹ̀sìn Islam mọ́? Kíní yìí gbọgbọ́n, ọgbà làákàyè. Bí wọ́n bá lò lè ṣe, tó bá níbi igun tó kà ń bi tíra, ìwọ ti rí ń bẹ̀ pé kò dáa. Táwọn míì bá tún láwọn kà ń bi igun tíra bá dé tì wípé kéèyàn ó ṣèrànlọ́wọ́ fún mùsùlùmí, kò sí ní tó burú jù. Kí ló dé tí wọ́n fi wá mú wọn dandan? O tún sọ títí ọsọ débi àsàlátù, ọlásàlátù ọ̀dà. Ọlọ́run kẹ́yìn sásàlátù pásàlátù ọ̀dà o. Gbogbo àwọn àfáà tí ń sàsàlátù wọn máa bá wọn sùn ní o. Ibi tí ìrírí tiẹ̀ dé nìyẹn. Tó o bá wá síbi àsàlátù ń lu tèmi, àwọn arúgbó lọ́pọ̀ jù ń bẹ̀, àwọn ẹgbẹ́ ìyá tó bí ìyá rẹ̀ ńlọ́pọ̀ jù ń bẹ̀. Ṣé gbogbo wọn náà làfáà ń bá ṣèṣekúṣe? Bí wọ́n bá lè ṣe nǹkan, kí ló dé tó ń ṣe àwọn àáfàá yòókù lọ́nà láti ṣe? Sẹ́ni tí ò kéwú, tí ò kàwé, tí ò màdìtì, tí ò màlùkúrà nǹkan kan, bó ló ṣe fẹ́ ṣẹ̀sìn pẹ̀lú rọrùn? Ṣé bíbi àsàlátù yìí wọ́n ti ń tọ́ wọn sọ́nà? Ṣé bíbi àsàlátù yìí ni wọ́n ti ń la bí ẹ̀sìn ṣe yé, bó ṣe rí ni wọ́n ṣe ń là ayé wọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan èjì? Bá a ṣe ń kírun, bá a ṣe ń ṣàlùwàlá, n tá à ń wí lórí àlùwàlá, n tá à ń wí lórí ìrun, tá a bá nàró, tá a bá rùkú, tá a bá ṣe gbogbo ẹ̀, ṣe bíbẹ̀ wọ́n ti ń dọ́gbọ́n kọ́ wọn wẹ́rẹ́wẹ́rẹ́, tọ́pọ̀lọpọ̀ náà fi ń da lágbára, tí a fi ń lè dálùwàlá ṣe, tí a ń kírun fúnra wọn. Gbogbo kinní yìí tá a bá mú ẹ̀sìn lé wípé léyìí ọ̀dà tọ̀hún ọ̀dà, ẹ̀yin náà lẹ́sìn pa lówe o, èyí ò tó nǹkan, tọ̀hún ò tó nǹkan, fìlàmọ̀dé ń kù pẹ́ kí sówè òun náà wá bá wa lára mu báyìí. Ṣé kò bá wa lára mu? Ẹ̀yin ẹwẹ́ lọ́wọ́ tí ń ṣẹlẹ̀ nínú church. Àwọn èèyàn tí wọ́n rí pé àwọn pastors wọ́n lòtítọ́, wọ́n lódodo, wọ́n ń lọ já tírélà bag of rice fún wọn, ẹ fi ṣàánú. Ẹlòmíì wọn ò ní mọ̀ rí ọkàn gbóúnjẹ wábẹ̀ náà ni, Torí pé wọ́n ti rí wípé àwọn ń ran ara wọn lọ́wọ́, wọ́n ṣetán láti ran ara wọn lọ́wọ́. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tó bá tẹ̀ ti yọ débẹ̀, àwọn èé béèrè ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ olówó wá fì sí church, mùsùlùmí gan lọ tẹ́ ń gbé nǹkan lẹ̀ fún wọn. Wọ́n ń gbé nǹkan lẹ̀ fún wọn pé tọ̀, sàkọ́ ọdún yìí ní o, yóò pín sí méjì àbí mẹ́ta, yóò gbé dá kan lọ́bẹ̀. Ẹlòmíì bá rówó tabua, jẹ́ ń sẹ́ méjì, jẹ́ ń fáwọn tí ò ní, tí bá ń pín fúnra rẹ̀, a tún lè change ẹ̀ mọ́ lọ́wọ́ pé ń lórí àwọn èèyàn ni, ń lo kádàrá ni. Irú wọn sì tọ́ chọ́ọ̀chì lọ, wọ́n lọ kó fún pásítọ̀. Ń làwọn pásítọ̀ fi ń dáná oúnjẹ fún gbogbo àwọn èèyàn gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òrukàn ni wọ́n fi ń rán wọn níléèwé. Ìlọ́fà tí ẹ̀sìn Christianity tí wọ́n ń kún bẹ̀ ń gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá lọ chọ́ọ̀chì, ẹ̀rí tí wọ́n kún rẹpẹtẹ. Tẹ́ ẹ bá wá béèrè ẹ̀sìn tó ń kálukú ń ṣe, mùsùlùmí pọ̀ nínú wọn, Kìrìsìtẹ́nì pọ̀, oníṣẹ̀ṣe pọ̀ nínú wọn. Gbogbo ẹ̀sìn pátápátá ni làwọn Kìrìsìtẹ́nì ń gbà mọ́ra. Àwọn ẹ̀sìn á sọ wípé má bá oníṣẹ̀ṣe ṣọ̀rẹ́, má bá Kìrìsìtẹ́nì ṣọ̀rẹ́, ẹ̀sìn lẹ́sìn wa ló dáa jù. Bó la ṣe wá fẹ́ fi ọgbọ́n convince àwọn ẹni yìí tá a fi rí wọn fà sínú ẹ̀sìn Islam? Torí pàwá ń sọ lásọdájú wípé kò sẹ́sìn míì tọ́lọ́wọ́n gbà, kò sí ẹ̀sìn míì kankan lórí ìyẹ̀pẹ̀ yìí tí Ọlọ́run tẹ́wọ́ gbà láyé àtàlìkíámà tó tayọ ẹ̀sìn Islam. Allahu Akbar. Ìgbà táwa ti wá rárí dájú rẹ̀, tá a sì mọ̀ pé ọ̀nà tí ọ̀dà làwọn ń tọ̀, tá a bá wá lajú kalẹ̀ tí wọ́n ń tọ̀ ọ̀nà yìí lọ, sọ́lọ̀ ngan ò ní bí wá abáàrò lọbẹ̀ ni. Tá a bá dálì kíámọ̀ gangan tí pé tọ̀ yìí ti rárí dájú pé ẹ̀sìn yìí ló dáa jù, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n ọmọ rẹ ló lọ ní ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ yìí, àkọ́bí rẹ̀ ìṣẹ̀ṣe ní ṣe, second born Christian ní ṣe. Kí ló dé tó wá gbogbo ọ̀nà láti tàn án padà sínú ẹ̀sìn Islam? Kí ló ń wò tó fi lọ? Káti ẹ̀kọ́ ọmọ kan lọ bẹ̀, ìgbó ti débẹ̀ tán, kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé láti fi jẹ́ pé ó pè é padà? So ohun tí wọ́n sọ fọ́lọ́ ni wípé kọ́lọ̀ ń kọ́ paná adẹ́bọrẹ́, kó gbé bíbí àṣetánì ńlẹ̀. Tá a bá ní ká tẹnumọ́ yẹn ń gbogbo ìgbà, a lè rí wọn fà wọnú ẹ̀sìn. Inú làmọ̀ wí yẹn sí Ọlọ́run kó pa iná adẹ́bọrẹ́, kó gbé bíbí, kọ́lọ́run kó paná adẹ́bọrẹ́, kó gbé súnà nẹ́bí Muhammad sókè. Ẹjá wí sínú. Ẹ jẹ́ ká máa lo ọgbọ́n láti fa àwọn èèyàn wa tán ti kó lọ, ká fà wọ́n padà. Gbogbo àwọn nǹkan rere rere táwọn ẹ̀sìn yòókù ń ṣe, kí ló dé táwa náà lè máa ṣe láti máa fọgbọ́n fà wọ́n padà? Torí mi wò ó, mo wò, ẹ má jẹ́ ká tanra wa o. Tákò wọ Ọlọ́run láti pa ẹlẹ́bọ rẹ́ látàyè gbà nábì ni tí wọ́n ti jágún lọ́lọ́run ó ti mú gbogbo wọn pátápátá, kò ní sẹ́pẹ̀ yọ ọ̀kan níbẹ̀ yọ kankan lẹ̀. Bọ́n tó fi wọ Ọlọ́run tó dá wọn sí dìsín, tó bá wọ Ọlọ́run láti pa wọn rẹ́ lókù o. Èmi ò pé wọ́n dẹ mọ́ sí mi gbọ́ o, èmi ò pé mi ọba wọn ṣe o, ìyìn sì pé kí mùsùlùmí ọmọ lọ́jọ́ yìí wọn. Ṣùgbọ́n gbà wá ti mọ̀ pé ọ̀nà tó tọ́ ńlá rìn, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́, káwa náà máa lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yín láti fà wọ́n mọ́ra, kọ́lọ́hún orí pa gbìyànjú. Tá a bá dá ní kíámà, tọ́lọ́run bá ní pé ń borí tiyín pé ṣebí ìwé tá a gbé fẹ̀yìn pé, ṣebí làákàyè tiyín pé, ṣebẹ́sìn yín ló dáa jù, ṣebí àwọn ìwé yín ló dáa jù, ṣebí làákàyè tiyín pé ju gbogbo tiwọn lọ, ṣé ẹ̀ wá rọ́gbọ́n kankan tẹ́ fi tan gbogbo wọn pò nu rédèrèdè tí wọ́n ń ṣe yẹn, kẹ́ fà wọ́n sínú ẹ̀sìn Islam? Ǹjẹ́ bá wá mú kùmọ̀ dání, tẹ́ gbé kòǹdóró àgbàdo dání, sáàdì ọ̀wà tọ̀ yín wá. Béèyàn bá lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀rọ mèremère tí wọ́n ń ṣe ń bẹ̀. Béèyàn bá yẹ dán wò tó jẹ́ mùsùlùmí tóun pẹ̀lú Kìrìsìtẹ́nì tí máa lọ ṣọ́ọ̀ṣì ń gbélé, tóun wá fẹ́ tíráfù lóṣù kan, tó wá kó àwọn ọmọ rẹ̀ mẹ́ta tó kó fún Kìrìsìtẹ́nì yẹn pé kọ́mọ bóun wò wọ́n kóun ò fi dé fóṣù kan, tó bá yẹ dé padà, àwọn ọmọ ò ní kírun mọ́. Mo ti rí rínú ilé kan tí mo gbé ni o. Tẹ́nàntì méjì jọ ń gbénu ilé lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ ni wọ́n.
Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Mùsùlùmí lọ ilé ọdún, ó rò pé òun tètè dé ni. Àmọ́ bíi mẹ́rin ló kó kalẹ̀ fún Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì tó ń bá múra lọ́jọ́ Sunday yóò kó àwọn ọmọ dání, yóò wẹ̀ fún wọn, yóò wọṣọ tó dáa fún wọn nínú aṣọ àwọn ọmọ tiẹ̀, yóò kó wọn lọ ṣọ́ọ̀ṣì. Ìgbà wọn bá dọ̀, wọ́n ń pín bisikíìtì, wọ́n ń pín súwìtì, wọ́n ń lùlù àlùjó, wọ́n ń kọrin fún wọn, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ kínní, wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́sẹ̀ kejì, wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́sẹ̀ kẹta, wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́sẹ̀ kẹrin. Gbọ́dọ̀sẹ̀ karùn-ún ni mùsùlùmí dé padà. Ọba dúpẹ́ lọ́wọ́ Kìrìsìtẹ́nì, ọgbọ́mọ padà lọ́wọ́ àwọn ọmọ padà lọ́wọ́ rẹ̀. Ìgbọ́dọ̀jọ́ Sunday, bàbá wọ́mọ tì, ọwọ́ àwọn ọmọ tì, ibo làwọn lágbájá wa lọ látàárọ̀, wọn mọ̀ rí wọn. Ìgbódé tó tẹ̀lé dé gbàtà ti ṣọ́ọ̀ṣì dé lórí tí wọ́n ń tẹ̀lé Ìyábọ̀ wá pé ẹ ń kó wọn lọ ṣọ́ọ̀ṣì níbi àjọ ń ṣeré lọ ni wọn kó àwọn lọ sẹ̀sìn ọ láwọn àjọ ń ṣeré lọ ni pé sábà pé mùsùlùmí ni wọ́n ní, ṣé wàá fà wọn nìkan lẹ́nu lé ni? Ṣé mo fẹ́ kó àwọn kéèké lẹ̀ láwọn nìkan nu lé ni? Dáhùn bá sì tún kó wọn lẹ̀ tí mo lọ ṣọ́ọ̀ṣì kí n tó dé, táàrẹ yọ̀kan má bí méjì sọ̀rọ̀ ó dùn sọ ohun ènìyàn mùsùlùmí. Sunday tó tún tẹ̀lé, ẹ má jẹ́ ká tanra wa, ìyá dá lọ pẹ̀lú àwọn ọmọ tiẹ̀, òun lọ pẹ̀lú àwọn ọmọ tiẹ̀, kò mọ́ ọmọ mùsùlùmí dání o, àwọn ọmọ mùsùlùmí lọ yọ́ba. Bàbá tó wọ àyíká kọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ibólé wa lọ, sójú mi nìyá alágbèjà fi lọ pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ìgbà tí ó tàsíkò tẹ́ ti ṣọ́ọ̀ṣì dé, mọ̀mọ́ dé pẹ̀lú àwọn ọmọ tiẹ̀, àwọn ń bọ̀ lẹ́yìn, kò sí tó kú kan mọ̀mọ́ ń bẹ́. Ìgbà tí èpò ń lọ kó wọn lọ ṣọ́ọ̀ṣì tó kó wọn lọ náà làwọn ẹ̀ẹ́dìjọ lọ papọ̀ kí wọ́n tó rójú àwọn ọmọ yẹn yọ kó nu ṣọ́ọ̀ṣì kékeré kọ́. Ṣùgbọ́n gbà wọ́n ń bí àwọn ọmọ kílẹ̀ rí lọ́hùn tẹ̀ fi ń pò yìí bẹ̀, àwọn ọmọ ròyìn tí wọ́n rí, wọ́n ní wọ́n fáwọn súwìtì, wọ́n fáwọn tìrẹ́bọ̀, wọ́n pín bisikíìtì, àwọn jó, àwọn kọrin, àwọn ṣe wá, àwọn sẹ́yìn, àwọn ṣe kòkó bàbá sásùn ìtí ń fa àwọn ọmọ lọ ṣọ́ọ̀ṣì. Ẹ wàá rí yẹn, àwa ń pẹ̀sìn wọn ò dáa, kò dáa, wọn ò ní bójú rere Ọlọ́run pàdé. Ṣùgbọ́n gbogbo ọgbọ́n, gbogbo àánú làwọn ń lò, gbogbo ìwà rere táwa lọ́wọ́ àánú àlùkùrán ni làwọn fi ń sayé. Ibi ọwà kún digbí, yóò wá kún digbí. Ọlọ́run kó ṣàánú wa o. Inú mà wá pariwo o, inú mú wa pariwo. Ṣé ẹ rí bá a ṣe ń bá a bọ̀ láyé ìjọ́un? Èmi ò pé káká yí o, èmi ò sì pé kò dáa, ṣùgbọ́n ẹ̀yin àfáà, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín láti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín because ẹ̀yin kan ń ṣe ń tọ́ da, ọ̀gọ̀rọ̀ àwọn àfáà ń takò yín. Tá bá sọ̀rọ̀ nípa àsàlátù, ìwọ̀nba àfáà ní ń sàsàlátù, ọ̀gọ̀rọ̀ ní ń takò yín pé kò dáa. Àlùkùránì ní gbogbo yín jọ gbé dání, ìwé àdìtì kan náà ni, ìwé táwọn tí àfáà ṣe, tíra táwọn àfáà ṣe kan náà ní bẹ lọ́wọ́ gbogbo yín. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Tá a bá ń sọ̀rọ̀ nípa jálàbí, ká ṣe ìrànlọ́wọ́ fún mùsùlùmí ẹgbẹ́ ara wa, ká ṣe ìrànlọ́wọ́ fáwọn ẹlẹ́sìn yòókù náà, látara abẹ̀ a lè jèrè ọkàn wọn sínú ẹ̀sìn Islam. Ìwọ̀nba èèyàn pétére ló ń ṣerú àánú yìí nínú ẹ̀yìn àfáà. Ìwọ̀nba pétére ni o, gbogbo àfáà ló yẹ kó máa ṣe o. Jálàbí gbogbo àfáà ló yẹ kó máa ṣe, gbogbo àfáà pátápátá tí ọ̀yọ́ àfáà kankan kalẹ̀, ṣùgbọ́n wọ́n bá àfáà ní í ṣe. Ọ̀gọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n é ṣe, àwọn ń takò yín pé kò dáa. Sálùkùránì kan náà kọ́ lẹ́jọ́ gbé dání ni? Ṣéwé àdìtì kan náà kọ́ lẹ́jọ́ gbé dání ni? Àbọ̀tọ̀ ní táwọn ń kà ń bí ọ̀tọ̀ ní tẹ̀yìn ń kà. Ó rú wa lójú o. Ṣé ẹ tiẹ̀ wá rí gbà táyé íńtánẹ́ẹ̀tì yìí wá dé, làwọn ẹ̀sìn yòókù wá ráṣìírí wa, ìpẹ́nu wa ò kò. Tí àwọn kinní kan díìnì, àwọn sọ pé bí wọ́n ṣe ń ṣẹ̀sìn nìyí, tànábì làwọn tẹ̀lé. Àwọn díìnì kejì, àwọn ló ní rárá o, èyí tẹ̀ ń ṣe rọ́bìṣì ni, ànábì ò ṣe bẹ́ẹ̀. Ẹ̀ sì ń gbé jáde tí gbogbo ayé ń wò tó wá tọ̀nà. Àwọn tá àkéwú là fi ń pa yín lákèésí fa fàájì dẹ̀ ní gbogbo yẹn. Ìmáàmù Àgbà Yunus Taliat àti jàmá rẹ̀, Ọlọ́run ní jẹ́ arógun o, Ọlọ́run ní jẹ́ arí wàhálà. Ẹ̀yin náà ẹ wo ohun tí mufti ìlú Ìwó, ẹ wo àwọn ọ̀rọ̀ bàǹtàbàǹtà tó máa ń sọ, kéèyàn máa sọ̀rọ̀ bíi kógun ó ṣẹlẹ̀, olóò ti ń ká àwọn ọmọ níjà, ó ti ń kọ́ wọn níwẹ̀ pùpùpù lókùn tó fẹ́ kọ́ wọn. Ṣe ń tọ́ yíya odidi àáfà láti máa sọ nìyẹn? Ẹ̀yin àáfà, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín, ẹ̀yin àáfà rere, ẹ̀yin àáfà gidi, ẹ need the special orientation fáwọn tí kinní yìí ò fi bẹ́ẹ̀ yé fa. Ẹ má jẹ́ kó tú ẹ̀sìn Islam yìí mọ́ wa lọ́wọ́ fa o. Ẹ má jẹ́ kó tú mọ́ wa lọ́wọ́ o. Ẹ má jẹ́ kó tú ẹ̀sìn Islam yìí ká fa. Eléyìí ọ̀dà, tọ̀hún ọ̀dà, igbá ọ̀dà, ẹ̀yìn ọ̀dà, kìnní kan ọ̀dà, tòkè ọ̀dà, tìsàlẹ̀ ọ̀dà, tàárín ọ̀dà, èwo ló wá fẹ́ dáa gan-an? Èwo ló fẹ́ dànù gbogbo ẹ̀? Jálàbí jálàbí, tá a bá wò lóòótọ́, àwọn àṣírí kan wà tíjọba gan bá bá lọ́wọ́ èèyàn, wọ́n lè gbàgbé èèyàn sẹ́wọ̀n. Ó ní ẹ yọ kúrò ń bẹ̀. Irú àwọn èyí tí ọ̀dà tí ọ̀dà tí ọ̀dà rìn táwa náà sì mọ̀, ẹgbọ́n yọ ẹ̀dánù. Ẹ̀yẹ́ má bá wọn débẹ̀ o. Èyí tá a fi ṣe àánú fúnra wa, ẹni orí ń fọ́, orí túlu tẹ́ràn lọ́wọ́ tí túlu ó kú òun bẹ́ẹ̀. Ẹni tó lóyún ju tọkọ rò pé lóyún ni, tí ń lọ bí ọdún 9, ọdún 10, ẹ ràn án lọ́wọ́ bí yẹn ó ṣe kú òun bẹ́ẹ̀ láìsí pé wọ́n fabẹ́ lánú. Ẹni tó rí rẹ̀ dọ́ta tí wọ́n kọ́ ń kéwúkéwú tí ọmọ, tí wọ́n kọ́ níwèé níwèé tí ọmọ, ẹ ṣe oògùn sọ̀yè tó dáa fún un. Ẹ jẹ́ yìí ọmọ ó sì kọ́mọ ó wúlò fúnra ẹ̀, kó lè wúlò fóbì. Sọmọ tí ò wúlò fúnra ẹ̀ lè wúlò fàgbáyé? Kò lè ṣe, kò lè rí bẹ́ẹ̀. Ọgbọ́n lọ́gbà o. Ẹ sì máa ń yà sáwọn eléyìí ọ̀dà, tọ̀hún ọ̀dà, ẹ̀sìn Islam wọn fẹ́ tú. Ẹ wàá pe gbogbo wọn jòkólẹ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ sì ibi ẹ̀yìn ti rálùkùránì, tálùkùránì ti ní ká máa rárá lọ́wọ́. Ẹ jẹ́ káwọn náà ò rí bẹ́ẹ̀. Bóyá àwọn ètí ìkátírà débẹ̀ ni, ẹ jẹ́ wọn ó ráàrin yẹn o. Kì í pọ̀ kó dùn sí ń báyìí lọ bí oge àní sọ́tà o, àtúnpadà bọ̀.